See, if you know me and you see me on the street of Lagos tomorrow, wearing handkerchief, chewing gum, with multicolored makeup, standing at the bus stop, just pass me like you don't know me. Don't even bother to preach, not to talk more of mentioning my name. Don't do me like say you no know me, because I dey like this, I don tire to suffer. I'm done with suffering. I'm done. You see that good girl? I don born good girl this night now. Now good girl now, I don born am. Now I want to go astray. I want to be a bad bitch. Because good girl no pay me. Eh? No sleep for the wicked, no sleep for the wicked. I no kill person, I no do person bad, I no wish person bad, I no still see sleep sleep. No food for lazy man. I don work, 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 work. I no get savings. I no still come see the money take chop. So what's the essence of me doing good girl? Please, if my parents like they should see this video. I've gone astray. Astray bus stop, Allen Way. Ó ti lọ.
Hello, mo kí wa, mo kí wa o. Àjíǹde ara máa jẹ́ fún gbogbo wa, gbogbo ibikíbi tẹ́ bá wà tẹ́ tí ń gbọ́ mi àbí tẹ́ tí ń wò mí. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kòwé, Yèyé Dára Kòkòkò, MC Olúlù of Lele, of Lele, ó ga jù, ó ga jù, brọ́dà mi, ó ga jù. Eléyìí gangan náà pè ní Gẹ́ríọ̀n. MC jọ̀ọ́, torí Ọlọ́run, ó bá mi fi kéèké sí o, kúlí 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 kúlí. Ẹ̀yin student mi, ẹ bá mọ ohun yẹn, Gẹ́ríọ̀n pẹ̀lú kéèké eva gàrí tí wọn kì í polówó fún láíláí, tó dẹ̀ ṣe kí ni ó tàjú màkàrónì lọ, gbàgbé òṣì. Tó bá dọwọ́ onígbẹrẹ fún náà ti dé olówó gan ló mu gàrí ní Nàìjíríà sí ò gbàgbé o. Gẹ́ríọ̀n pẹ̀lú kéèké. MC ṣó bá mi háàdì kéèké mọ́, àbí ẹ̀pà, àbí ẹ̀pà kúlíkúlí, ẹja dídín náà lọ. Anyway, ó náà lẹ ti fojú yín rí yẹn. Gàrí yẹn náà ní nǹkan báyìí, wàhálà tí wàá wà. Ẹ wo, mi ò lè fẹ́ bó òun ò gbé èbò. Pressure ti wà, pressure ti wà, mo fọ́ ẹ̀yin youth yìí, ọwọ́ gbogbo ọwọ́ fún yín, kò ṣọwọ́ méjì nìkan, gbogbo ẹ̀, everything, àtòkè àti ìsàlẹ̀, mo gbé fún yín túwálè. Kí ló dé àkọmọláìlábẹ ẹ̀yin youth? Ẹ mo sọ títí tí wọ́n rò pé rọ́ ni mo pa nígbà tí ẹ fi ṣẹ́ rán mi. Mo ní from afar láti máa jòkó oko yẹn, láti from afar ni ẹ kọ́ máa gbọ́ kó bà lórí ilé yín ni afẹ́gbóhùn onílé. Ẹ lọ ń kó rámọ́tà kí wọ́n rẹ̀ pé ẹ máa rí wọn pa. Wọ́n ṣe ń jẹ ọwọ́ mọ́ yín lọ́wọ́. Àwọn youth ti sọ̀rọ̀ àwọn di kọ̀rọ̀jọ́gbọ́n. Ẹgbàá mi ó kẹni tó máa mú wọn. Ẹ bá mi pé 911 panápaná. Àwọn youth ti yarí, wọ́n ti fárígá ọmọ orógo. Mo fọ́ ọ. Ẹ wo Jídé Sanwó-Olú. Jídé Sanwó-Olú ti ń ṣe glasses ọ̀fẹ́. Ọ̀rọ̀ lórí ìbò Saturday yìí náà ni o. Jídé Sanwó-Olú ti ń ṣe glasses ọ̀fẹ́. Tó bá ní eyes problem ní Lagos State, ó jẹ́ tètè lọ. Wọ́n ń lọ káàkiri from one place to the other ni wọ́n á ṣe eye test fún ẹ free of charge. Wálẹ̀ ó tún yọ glasses ọ̀fẹ́ eba. But my problem right now is good o, àwọn nǹkan tẹ́ ẹ ṣe mí ní problem pẹ̀lú ẹ o, but my problem bí tí mo ti ní problem pẹ̀lú Jídé Sanwó-Olú àti MC rè, ó ṣe jẹ́ 10 minutes tẹ́rí wípé àwọn èèyàn dìde fún right wọn. Ó ṣe jẹ́ àsìkò táwọn èèyàn tá ti wá hàn yín gbangba gbangba pé inú bí àwọn èèyàn for real. Youth ló pọ̀ jù ní Nàìjíríà. Do you know the percentage tí àwọn youth kó? Ẹ ti wá rí pé ìbínú àwọn youth ò dáa. The fear of the youth is the beginning of wisdom of everybody wa. Kí ló ń ṣẹlẹ̀ gangan? Àwọn youth ò bọ́ síta, wọn ò protest, wọn ò sọ̀rọ̀, wọn ò wúkọ́, wọn ò bì. Síbẹ̀ politician sáré kàbàkàbà. Kí ló ń lé yín?
Ẹ wá ń ṣàlàyé, ẹ ń ṣàlàyé, ẹ ń ṣàlàyé, ẹ kàn ń bẹ́ mi púmà. Ó ga ni o. MC, ìwọ náà tí ẹ mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé bí ń pa àwọn aráàlú gan ni wọ́n, bí wọ́n ṣe ń du gàrí mọ́ ẹ lọ́wọ́. Are you not ashamed pé ìran Yorùbá tó ti wá, ó rí bó ṣe dì gàrí lórí tí wọ́n dùn? Ìwọ náà rí bó ṣe jókòó síbẹ̀ yẹn tó kàn ń fi tagbára tagbára yìí gbà ó lẹ̀ mọ́ ìyá wọn lórí ayé, ìyá yìí máa bàjẹ́ ni ó yá gbà síbẹ̀. Olúlu olúlu ọ̀flẹ̀lẹ̀, ó ga jù bros. Ẹ ìwọ gan lẹ̀ mọ́ wọn ni pé wéwú situation tó wà lẹ̀, ẹni máa kú pàdé ẹni máa pa ẹlẹ́ẹ̀ní gbọ́, èmi kò ní gbà. Ó ga gan ni o. Ṣé orí oore tí mo ní kó ṣe yẹn pé àwọn tẹ́bi ń pa after election ni mo mean o, kò ń ṣe election lọ́wọ́lọ́wọ́ yìí. Ọ̀ọ̀, ṣé the same election? Ẹ ti ẹ̀ dúró, ẹ̀yin yóò tún mi, kí ló ń ṣẹlẹ̀? Ẹ̀yin èèyàn mi, kí ló dé tó jẹ́ pé APC gbogbo nǹkan tí yín gàrí ló máa ń bá dé? Ṣé gàrí náà ni the only solution tẹ́ lè ní oúnjẹ gidi kan tẹ́ tí inú yín yọ́nú sí láti fún àwọn masses? Tí ò bá wà rí bẹ́ẹ̀, ṣé ẹ ti gbàgbé campaign ẹ? Mo ní campaign kan, ẹ ti gbàgbé ọ̀rọ̀ Tinubu ni. Ó ní the youth, you give them corn, take them to Sambisa Forest, you feed them with corn, with cassava, with garri, with pákí. Ìgbà tí MC máa jẹ́wọ́ bàbá ìtàn pátápátá pé ọmọ bàbá ọmọ Tinubu confam godfatherism, òun ló yà ti the end ni pé bàbá òun ti polongo yìí pé nǹkan tẹ́yìn youth máa jẹ cassava, corn ni. MC gan wá ó ṣe ń jẹ ọwọ́ fún yín pé ẹ ti ẹ̀ dúró ká tó lọ jẹ pákí àti cassava nínú gbó Sambisa, ẹ jẹ́ kọ́kọ́ fi gàrí bá ayé yín jẹ́ nù gbòòrò gọ́nà orogo. Election no be your mate. Jídé Sanwó-Olú, tèmi bá mi Jídé, kí ló fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di? Ẹ̀yin youth, ẹ má pa Jídé Sanwó-Olú, ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ra yín. Jídé, ṣé òun sùn báyìí? Jídé Sanwó-Olú, you dey sleep at all? Wàhálà ti wà lóòótọ́, pressure ti wà. Jídé, níwọ ló wá lọ sí Winners, ló lọ ṣe, ló lọ attend the church program, ló wá ṣe deliverance fún ẹ ní Winners. Ah, wàhálà dé. Election matter na wàhálà ìtọ́fọ́. Ìyẹn nǹkan ò tún tó, ó tún ṣe tó wọ́n close service, ó tún dúró síta, ó tún sọ̀rọ̀ ẹ̀ di usher. You are welcome to the wedding. Àwọn fọ́. But come o, come o, Jídé Sanwó-Olú, ṣé ìwọ náà ti rí bó ṣe yẹ kó ṣe máa ṣe sí gbogbo àwọn èèyàn? Ayé tí gbogbo yín máa ń jẹ́ pé ayé fàmílétè tutọ́, kò sẹ́ni máa mú mi. It don't, ó ti kọjá, ó ti kọjá. Mo sọ fún yín pé àìmọye nǹkan ló ti wà lẹ̀ tá máa fi treat fuck up ìyálà yẹ anybody yín. Gbogbo nǹkan tí òun ṣe nísìnyí, Jídé Sanwó-Olú, náà ló yẹ kó ṣe tẹ́lẹ̀ as a good governor. Ṣé bí nǹkan tó yẹ kẹ́ máa ṣe náà lélẹ̀? Nǹkan tó yẹ kẹ́ ṣe náà ni, kì í ṣe gbogbo yẹn ò sí bẹ́ẹ̀. Gbogbo àwọn nǹkan tó wá ń ṣe, tó ń lọ gbogbo ibi tó yẹ kó lọ, tó ń lọ gbogbo nǹkan tó yẹ kó bẹ̀wò, tó ń bẹ̀wò gbogbo nǹkan tó bàjẹ́, tó ń work towards láti túnṣe and all this thing, iṣẹ́ tó yẹ kó ṣe náà ni. But nítorí ẹni godfatherism tó jẹ́ wípé bẹ́ẹ̀ tí ẹ̀ ṣe nǹkan kan kò kàn anybody, ẹ ti mọ̀ wípé with the power Tinubu, anything goes. But nítorí ẹ ti wá rí message tán, message àròkò tó fi pa fún Tinubu ní Lagos ní last election February, òun ló wake up gbogbo yín báyìí. Ní gbogbo ẹ̀yin ọmọ Tinubu, APC tẹ́kọ̀rọ̀ yín sínú APC, tẹ́ ń ṣe gàràgàrà mọ́ everybody lẹ́kọ́ sanlẹ̀ níṣan yín wá rọ̀. Ẹ̀yin youth mi, ẹ jẹ́ wá sọ kọ̀kọ̀ fún yín ibi tẹ́yìn gan náà ti ṣe mistake yìí o. Kí ló dé tẹ́ ránṣọ mọ́ Lagos State nìkan? Ṣé nǹkan mi ò ti wà ní ọ̀rọ̀? Ah, ṣé Lagos State ló wà ní gbogbo Nàìjíríà ni? Ẹ̀yin youth, ẹ jẹ́ pínra yín káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀yin tàwùsá, ẹ pínra yín síbẹ̀ kẹ́ máa treat fuck up àwọn wèrè tó wà bẹ̀. Ẹ̀yin ti Yíbò, ẹ padà lọ sí ilé. Ẹ̀yin tó wà nílé, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe the same thing fún governor Anambra. Gbogbo yín, gbogbo ẹ̀ ń bẹ̀. Ẹ̀yin tí ilẹ̀ Yorùbá náà, ẹ má dúró lórí ti Jídé Sanwó-Olú. Àkẹ́tì náà wà ń bẹ̀ tí ò tí san salary oṣù 8 fáwọn workers. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tèkìtì, ẹ lọ bá mi dáná tútù sí, ẹ bá mi kọ owó ata tútù, ẹ bá mi kì í bọ̀ fùrọ̀ Adébánjí àbí Olúbánjí àbí kíní kan jíṣà tó lóun jí mẹ́. Ẹ lọ sí Ọ̀yọ́, ẹ lọ bá Mákindé. Ẹ lọ sọ́ṣun, ẹ lọ sí Ògùn State, ẹ lọ bá Abíọ́dún. Wọn níṣẹ́kíṣẹ́ ló ń ṣe ń bẹ́ẹ̀.
Gbogbo ẹ̀yin youth, kò ń ṣe Lagos State nìkan ní ká ẹ ránṣọ mọ́. Nǹkan tẹ́ ẹ ṣe fún Jídé Sanwó-Olú tó bẹ̀rẹ̀ tẹ́ straight àbẹ́yìn ọmọ ẹgbẹ́ yìí, youth ti straight ọpọlọ ẹ ti straighten ọpọlọ Jídé Sanwó-Olú. Ó wá sá kàbàkàbà, ó ṣàlàyé, ó bẹ̀rẹ̀ sí ní ṣe normal life. Normal life tó yẹ kó live ló live yìí now, nothing extra. Huh? Ah, youth, ẹ̀ẹ́dà ẹ̀ẹ́dà. Ẹ̀yin youth Ogun State tẹ́ ẹ̀ complain nípa governor yìí, kí ló ń ṣẹlẹ̀ gọ́gọ́? Ó yẹ ṣe the same thing, ẹ̀yin náà ṣàlò governor yìí kẹ́ gbé sáré kàbàkàbà. Kí ló ń ṣẹlẹ̀? Ẹ má fi ṣe ti Jídé Sanwó-Olú nìkan. Ṣe ti wá ráyè sister mi yẹn báyìí? Ó ní good girl gone bad. Situation Nigeria turn good girl to a bad girl. Ó lóun ti ṣe good, good, good girl, good girl, owó kò sí kankan tó jáde bẹ́ẹ̀ níbi tó ń wá bàdé ti case friends and family. Tẹ́ ẹ bá rí òun lórí social media tó rí ìhòòhò, tó bẹ̀rẹ̀ sí ní kẹsẹ̀, tó forí dólẹ̀, tó kẹsẹ̀ sókè, tó ṣífù rọ̀ báyìí, àbí tó ṣe é ní rádaràda, ó ní ẹ má blame òun o. Ìgbà tó ń good, kò sí anybody yín tó róhun o. Situation Nàìjíríà dẹ̀ ti critical, káyé nǹkan tó pinyìn kó tó bàjẹ́, òun máa sọra on the bad girl, kó náà lè jẹ́ èèyàn, kó lè rọ́nà lọ. That is the Nigeria, one Nigeria. Nǹkan tí one Nigeria wọ́n fa àwọn youth wa nìyẹn. That is the only life, negative life, bad life. Ìgbésí ayé téèyàn ò gbúdọ̀ fi yangàn, tọ́mọ alálùbáríkà ò gbúdọ̀ fi yangàn, òun ni wọ́n Nàìjíríà sọ àwọn youth wa di. Wọ́n gba original life tọ́lọ́run fi fún wọn, wọ́n wá fi ayé rédèrèdè, wọ́n fi lé wọn lọ́wọ́. Wọn ò jẹ́ kí wọ́n lè ṣe ìgbésí ayé tó dáa bó ṣe wù wọ́n. Bẹ́ẹ̀ ọmọ tí wọ́n fẹ́ kó ṣe rere, kó yàn, kó yanjú, wọ́n á fún wọn ní ìgbésí ayé ìrọ̀rùn, kó lè hùwà tó normal, kó lè ṣọmọlúàbí dọjọ́ alẹ́. Ṣùgbọ́n àwọn ọmọ masses, láéláé, àwọn náà náà sọ wọ́n di rádaràda. Gọ́ọ̀mẹ̀ntì ló sọ yín di rádaràda, gọ́ọ̀mẹ̀ntì náà ló tún fi ń bu yín. Kí ló dé tẹ̀ ṣe ní wá sinwin mọ́ wọn lọ́wọ́? Àní ẹ má fi ṣe Jídé Sanwó-Olú. Ẹjá sọ̀rọ̀, ẹ̀yin youth. Mò ń wò kó má di pé etí méjì máa bá wa gbọ́. Ẹ̀wọ̀n pé ọ̀rọ̀ títí méjì bá ti gbọ́ ti kúrò ní àṣírí. Ẹ wá, ẹ wá, ẹ jẹ́ ká guess, ẹ jẹ́ ká ṣe tètè tètè. Ẹ̀yin youth mi, ẹ jẹ́ ń já yín sí bó ṣe lọ. Ẹ wò, ẹ mọ̀ nǹkan, ẹ má jẹ́ kó jẹ́ Jídé Sanwó-Olú nìkan. Ó work, ó work. Ṣe rí kíní tẹ́ ń lò nísìnyí, strategy tẹ́ ń lò nísìnyí, wàláhì, ó catch fire wọ lọ́wọ́n bá gbọ́. Mo love ẹ̀ bàjẹ́, ṣùgbọ́n ẹ má jẹ́ kó jẹ́ Jídé nìkan, ẹ má jẹ́ kó jẹ́ Lagos State nìkan. Ẹ ṣe fún gbogbo Nàìjíríà. Ẹ kọ́wọ́ bọ́ fúnra wọn bẹ́ẹ̀ ṣe ń ṣe fún Jídé. Ẹ straighten ọpọlọ àwọn tó kù àti senator, House of Rep, gbogbo wọn pátápátá. Tó bá dé orí president gbé ẹjẹ́ àgbédé bẹ́ẹ̀. Ẹ wo, ẹ̀yin youth lèmi wá o. Ṣe rí nǹkan tẹ́ ẹ ṣe yóò work. Ṣe rí formula ilé tẹ́ ẹ lò yìí, àlùpàyídá formula tẹ́ ẹ lò fún Jídé Sanwó-Olú, tí Jídé àti MC, ẹ rí nǹkan tó dì sí gbòòrò. Ẹ ti báyé Desmond jẹ́. Desmond ti wá ṣe sorry, sorry 2020 tó ti ṣe mistake, 2023 sí ló ṣe appreciate ẹ, ló ṣe realize ẹ sorry. Iṣẹ́ ọwọ́ ẹ̀yin youth ni mo gbé fún yín. The fear of youth is the beginning of wisdom. Don't come for me o. Ẹ̀yin ni mò ń support. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, bí tá a bá dé, ẹ ṣiṣẹ́ wàláhì, ẹ ti ṣiṣẹ́ dákú, but make it round, round, round. Jídé Sanwó-Olú, so ẹ lè ṣe báyìí. Jídé Sanwó-Olú, òkú bá mi ṣe òsùn Ọlọ́run. Ẹ̀yin tẹ́ bá lójú inú, tẹ́ ní àwọn oore ọ̀fẹ́ kọ̀ọ̀kan, please bear with me. Jídé Sanwó-Olú, go to Bámiṣẹ́'s family. Mi ní bóyá o máa win o, ní win o, àti win àtàì win ẹ kò káyé mi. Ìyẹn ò ní kí n má sọ àwọn nǹkan tó yẹ kémi sọ. Bó o win, bó o win, kò kàn mí. Jídé Sanwó-Olú, go to Bámiṣẹ́'s family. Òkú Bámiṣẹ́ ò sùn, òkú Bámiṣẹ́ ò sùn. Ọmọ yẹn ò rest in peace. Ẹ má bínú, Bámiṣẹ́ family, ohun tí mo rí ni mò ń sọ. Òkú Bámiṣẹ́ ò sùn o. Ọmọ yẹn sunkún káàkiri ni o, spirit yẹn sunkún káàkiri ni, kò lè. Jídé Sanwó-Olú, please go to Bámiṣẹ́'s family. Ó dáa, for that, for Bámiṣẹ́, for late Bámiṣẹ́'s sake, kí body ẹ lè rest in peace, kí spirit ẹ lè rest in peace, go to Bámiṣẹ́ family, please, please. I really don't know what you should do there, but nǹkan tó kóhun tó Ọlọ́run bá fi sọ́kàn ẹ̀ láti ṣe fún wọn, go and do. Maybe she will rest. Please, Babájídé Sanwó-Olú, do this one for her, do it for her. If truly ohun tó ń ṣe ń sìn, tó bá jẹ́ pé lóòótọ́ ọkàn ẹ ló ti wá, go and do it. Èmi ò sọ eléyìí torí kò lè win jọ Saturday. Kò sí nǹkan tó kàn mí pẹ̀lú election ẹ̀. Get out of here, get out. Jọ màámi brọ́sẹ̀, ẹ̀yin YouTube, kí ló ń ṣẹlẹ̀? I dey gbádùn na parole. Ẹ ó yẹ parole or nothing do us. Eh? We dey together now. Eh? Don't come for me.
Mo mọ̀ pé mi tí ìráyè sọ tán torí kí fídíò yẹn má máa gùn jù. Ìwọ náà bá mi kọ èyí tí mi ìrántí sọ ń bẹ́ẹ̀, kọ síbi comment section, bóyá lo mọ̀ páwọn èèyàn mú comment ẹ̀. Kì í ṣe pé fún evil o, àwọn èèyàn kó comment yẹn jẹ, wọ́n mú ọ̀rọ̀ ńbẹ̀ torí pé inú yín ó kàn àyà yín, ọ̀rọ̀ tó dùn yín lọ́kàn lẹ sọ síbẹ̀. Ó yá, bá mi kọ tiẹ̀ síbi comment section, jẹ́ ká jọ gbé wọn rìn. Ṣé ẹ fẹ́ yọ kúrò àbẹ́fẹ́ fi sí mi fi sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni? Má ṣe pé ọ̀rọ̀ ìpè kọ́. Má sì gbàgbé láti bá mi subscribe sórí YouTube channel yẹn. Gbáyìí, ilẹ̀ bàbá mi ò ní di eérú láéláé.